TV.
Ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a sọ̀rọ̀ lórí bí ìjàpá ṣe pinnu láti fi ojú àwọn ẹranko han èèmọ̀ lórí odò tí wọ́n fẹ́ gbẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ìtàn náà.
Last time, we spoke about how the tortoise promised to show the other animals pepper on the river digging in search for water. So, let's proceed on the story.
Nígbà tí ọjọ́ tí wọn yóò gbọ́n omi pé, gbogbo àwọn ẹranko péjú pésẹ̀ àyàfi ìjàpá.
On the day they decided to dig the river, all the other animals were in attendance except the tortoise.
Àwọn kan gbé abọ́, àwọn kan sì mú ọkọ́ àti àwọn ohun èlò mìíràn láti mú kí iṣẹ́ náà yá. Àwọn onílù sì ń lù láti mú orí yá fún àwọn tí ó ń ṣiṣẹ́. Inú gbogbo wọn ń dùn. Kìnìún pàápàá ń kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá. Ìjàpá nìkan ló wà nínú ìlú, inú sì ń bí i ní kíkan kíkan.
Some animals were with hoes, containers, and other tools to facilitate the work. The drummers were not left behind to motivate those digging the river. They were all cheerful as their king, the lion, greets them all. The tortoise was the only animal left in the village as he was furious at the event.
Àwọn ẹranko wọ̀nyí gbọ́n odò ní ọjọ́ kìíní. Wọ́n gbọ́n odò ní ọjọ́ kejì. Ọjọ́ kẹta ni omi ṣẹ̀ṣẹ̀ ń sun jáde. Nígbà tí ó di ọjọ́ kẹrin tí wọn yóò ṣiṣẹ́ kárakára, omi sun jáde dáadáa.
The animals dug the river on the first, second, and third day before the little water could come out. But on the fourth day of digging, water gushed out very well.
Inú gbogbo wọn dùn, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún àṣeyọrí.
They jubilated as they thanked the Almighty for the success.
Ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ dábàá kí wọ́n fi omi náà sílẹ̀ kí ó sun jáde dáadáa fún ọjọ́ 3 kí wọ́n tó pọ́n ọ́n, kí omi náà sì lè tòrò fún mímu àti lílò nínú ilé.
But the members of the community suggested the water should be allowed to settle for 3 days before fetching for drinking and for home use.
Ìjàpá gbọ́ ìròyìn ayọ̀ yìí, ó sì pinnu láti gbádùn omi yìí ní òun nìkan.
The news got to Tortoise and he decided to enjoy the labor of others by fetching the water alone.
Ìjàpá bá sọ Ara rẹ̀ di ẹbọra nípa síso màrìwò mọ́ ara rẹ̀ bí eégún. Ó sì gbé ìlù dání wọ inú igbó ní ẹ̀bá odò yìí láti lè dẹ́rù ba àwọn ará ìlú.
Tortoise turned himself to a zombie as he dressed like a masquerade, and he left with a drum as he went down to the riverside to scare the villagers.
Ọjọ́ 3 ti pé láti pọn omi. Ọba ìlú ṣáájú, àwọn ìgbìmọ̀ tẹ̀lé e nígbà tí àwọn ará ìlú gbé abọ́ àti ìkòkò omi wọn lọ́wọ́. Ìdùnnú ṣubú lu ayọ̀ ní ọjọ́ yìí. Ọmọdé ń yọ̀, àgbà sì ń yọ̀ pẹ̀lú. Ẹ̀rín kéékèèké gba ẹnu gbogbo wọn. A kú oríire òní ní gbogbo wọn ń kí ara wọn.
The third day has come to fetch the water as they agreed. King Lion led, while the committee members followed him as the villagers were seen carrying basins and pots. The joy was full this day. The children were rejoicing, and the olds were not left behind in rejoicing. So much laughter and gladness filled their hearts. They were congratulating themselves.
Bí ìjàpá ṣe wò ní ọ̀kánkán tí ó fojú kan àwọn ará ìlú ní ẹ̀bá igbó tí ó wà, ló bá bẹ̀rẹ̀ sí ní dún bí ẹbọra tí ohùn rẹ̀ sì yàtọ̀ pátápátá. Ìjàpá bá forin sẹ́nu tí ó sì ń kọrin báyìí pé: Gágálà gúgúlùgún, gágálà gúgúlùgún, bí mo bẹ́rin lódò máa tẹ̀ ẹ́, bí mo bẹ́fọ̀n lódò máa lù ú, máa ya apá kan fà á, máa ya itan kan fà á, máa fi iná mi pa á, máa fi iná lẹ̀ pa á. Gágálà gúgúlùgún, gágálà gúgúlùgún.
As the tortoise sighted them from afar, where he was hiding in the bush, and he started sounding like a zombie, and his voice was totally different. So the tortoise started singing. Gagala go gologo, gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Lọ́gán tí àwọn ẹranko gbọ́ orin yìí ni wọ́n fẹsẹ̀ fẹ́ ẹ, eré lẹ́sẹ̀ gbogbo wọn. Ó di bó o lọ ó yàgò fún mi. Àti kìnnìún àti ọmọ ìlú, gbogbo wọn ń ṣubú lórí ara wọn. Apá bó, ẹsẹ̀ bó, adé orí ọba ṣí dànù lórí eré. Ọ̀rọ̀ náà di ẹni orí yọ ó dilé. Gbogbo wọn ń mí hẹlẹhẹlẹ. Ìbànújẹ́ dorí gbogbo wọn kodò. Irú kí lèyí?
As these animals heard the song, they ran for safety. They were falling on each other as they ran for their dear lives. Many of them sustained injuries on their arms, legs, and the rest.
The king crown fell where he was racing as well. They were all panting and were troubled. What kind of calamity is this?
Nígbà tí Ìjàpá rí bí gbogbo wọn ṣe sáré, ó rẹ́rìn-ín àríntàkìtì, ó sì gbé ìkòkò rẹ̀ lọ pọn omi. Ìjàpá gba ọ̀nà mìíràn lọ ilé rẹ̀.
As the tortoise saw that they ran for safety, he laughed and laughed and laughed. And he went down the river to fetch the water as he went home the other way.
Ìjàpá tìrókò, àríjẹ nídìí ìbàjẹ́, ajẹjọ́ ló ń lọ.
Tortoise, the troublemaker, mischievous and lazy being who eats more than the owner.
Níbí ni a ó fi abala ètò tòní tì sí. Ìpàdé di abala tí ó ń bọ̀. Ó dìgbà.
This is where we are going to stop for today on this story. We shall continue with the story in the next episode. See you then. Bye bye.
So Kids TV.